Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀.
Ìṣèdarí ìlú, ìmọ̀ nípa òfin.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìdánilẹ́kọ̀ọ́, iṣẹ́ ọwọ́ ńkọ́?
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìtàn orílẹ̀ èdè yìí o.
Ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.
Ìpàdé ìlú yá.
Kí gbogbo wa súnmọ́ bí ká fi ìmọ̀ kún ìmọ̀. Ká fi ìmọ̀ kún ìmọ̀.
Àdátọ́ ọmọ. Nínú abala ìgàfẹnukọ́lé tó kọjá la ti sọ̀rọ̀ nípa àwọn ohun kòṣeémánìí tí gbogbo ẹni tó bá ń tọ́mọ gbọdọ̀ ṣe. A sì sọ̀rọ̀ lórí bó ṣe ṣe pàtàkì kí tọkọ-tìyàwó wà ní ìrẹ́pọ̀ láti pèsè àwọn nǹkan wọ̀nyí fọ́mọ. Ṣùgbọ́n báwo làwọn òbí tó ń dá ọmọ tọ́ ṣe lè pèsè àwọn ohun tó nílò èèyàn méjì yìí fọ́mọ tí ò sì ní yọ ọ́ lẹ̀? Ṣáájú kó tó di pé a tẹ̀síwájú, ẹ má gbàgbé pé gbọ̀ngàn tó ń ṣiṣẹ́ ìwádìí nípa owó orí àti ìdàgbàsókè orílẹ̀-èdè káàkiri àgbáyé, International Center for Tax Research and Development, ICTRD, ló ní Ìpàdé Ìlú TV àti gbogbo ètò tó ń jáde nínú ẹ̀ fún ìdàgbàsókè àwùjọ. Ẹ subscribe sí channel wa kí ẹ lè máa rí i ní gbogbo ìgbà tí a bá gbé ètò jáde. Ẹ like fídíò yìí kó lè túbọ̀ kan ọ̀pọ̀ èèyàn lára. Ẹ comment sábẹ́ ẹ̀ ká lè gbọ́ látọ̀dọ̀ yín gẹ́lẹ́ bí ẹ̀yin náà ṣe ń gbọ́ látọ̀dọ̀ wa. Bí fídíò yìí bá sì ṣe yín láǹfààní, ẹ fi ránṣẹ́ sáwọn èèyàn yín káàkiri àgbáyé ká lè jọ ṣètò ayé tó dáa ju bí a ṣe bá a lọ. Ní báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lọ́pọ̀ ìgbà, dídá ọmọ tọ́ kìí ṣe ohun àpilẹ̀ṣe torí ẹnìkan kìí dá ọmọ bí. Ikú òjijì tàbí ìpínyà láàrin tọkọtaya ló máa ń fa kí òbí kan ṣoṣo máa dá ọmọ tọ́. Dídá ọmọ tọ́ kìí ṣe ohun tó rọrùn, ṣàṣà sì lòbí tí ru kinní ọ̀hún là. Ìgbà tí àwọn oníṣẹ́ ìwádìí bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àwọn tí ìdàrúdàpọ̀ ọkàn ń dà láàmú lórílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn obìnrin tó ń dá ọmọ tọ́ nìkan kó ìdá 29 dín díẹ̀, 28.7% nínú àwọn èèyàn wọ̀nyí. Nígbà tí wọ́n túbọ̀ tọpinpin láti ṣèwádìí ohun tó fà á, wọ́n rí i pé ìnáwó ọmọ títọ́ àti ìṣòro dídá ẹrù ẹni méjì gbé lórí ìdàgbàsókè ọmọ wà lára àwọn kókó pàtàkì tó ń ṣokùnfà ìdààmú ọkàn fáwọn obìnrin tó ń dá ọmọ tọ́ yìí. Lọ́pọ̀ ìgbà, àwọn ọmọ tí wọ́n ń dá tọ́ pàápàá máa ń níṣòro níbi ètò ẹ̀kọ́ wọn, ètò ìbáṣepọ̀ nínú àwùjọ àti ìṣòro lílo ọtí tàbí oògùn nílòkulò pẹ̀lú ìgbàgbọ́ pé òun nìkan ló lè pe ìdùnnú fúnni. Pẹ̀lú àwọn ohun tá a kà sílẹ̀ yìí, ṣé ká wá sọ pé kò ṣeé ṣe fún ẹnìkan ṣoṣo láti dá ọmọ tọ́ tí ọmọ òun ó sì yá dáadáa ni? Rárá o, àwọn oníṣẹ́ ìwádìí yìí rí àwọn èèyàn pàtàkì láwùjọ tí wọn ò dìdàkudà, tó sì jẹ́ pé ìyá tàbí bàbá nìkan ṣoṣo ló dá irú àwọn èèyàn wọ̀nyí tọ́. Bẹ́ẹ̀ wọ́n sì rí àwọn ọmọ míì tí wọ́n di ìdàkudà lábẹ́ òbí méjèèjì tó ń tọ́ wọn. Èyí ni wọ́n ṣe túbọ̀ ṣàgbéyẹ̀wò àwọn ọmọ wọ̀nyí láti wo ohun tó ń da ayé wọn rú gan-an àti ìdí tí kinní náà ṣe wọ́pọ̀ láàrin àwọn tó ń dá ọmọ tọ́. Àkọ́kọ́ orí ẹ̀ ní bíba òbí ọmọ jẹ́ lójú ọmọ. Bí ìpínyà bá ti wáyé láàrin tọkọ-tìyàwó tí ọmọ sì já sí ẹnìkan nínú wọn lọ́wọ́, ohun tí ó máa ń sábà ṣẹlẹ̀ ni pé ẹni tí ọmọ já sí lọ́wọ́ yìí kì í sọ̀rọ̀ dáadáa nípa ẹnì kejì tí wọ́n jọ bímọ ọ̀hún létí ọmọ. Bí ó bá jẹ́ pé ọkùnrin lọmọ já sí lọ́wọ́, ó lè máa sọ fọ́mọ pé oníṣìná nìyá ẹ̀ tàbí kó máa ròyìn bó ṣe ba ayé òun jẹ́. Bó bá sì jẹ́ obìnrin lọmọ bọ́ sí lọ́wọ́, ó lè máa sọ fọ́mọ pé oníjàgídíjàgan ni bàbá ẹ̀ tàbí kó máa ròyìn bí ọkùnrin náà ṣe da ayé òun rú. Ọ̀rọ̀ yìí lè jẹ́ òtítọ́ nígbà míì, ó sì lè jẹ́ irọ́. Bí inú ọkùnrin tàbí obìnrin bá ṣe bàjẹ́ kúrò nínú ìgbéyàwó ló máa ń fà á tí wọ́n fi máa ń fi ìbànújẹ́ ọ̀hún ròyìn ìrírí burúkú wọn fọ́mọ tó wà níkàáwọ́ wọn. Lóòótọ́, sísọ̀rọ̀ yìí jáde máa ń mú kí ara òbí tó ń sọ ọ́ fúyẹ́, ṣùgbọ́n àjàgà ńlá lèyí máa ń dá sọ́rùn ọmọ tí wọ́n ń sọ ọ́ fún. Bó bá jẹ́ pé ọmọ yìí kò ní bá àwọn ọmọ míì tí wọ́n wá láti ilé tí bàbá àti ìyá wọn jọ fẹ́ràn ara wọn ṣe ni, ọ̀rọ̀ ọ̀hún kì bá ti jẹ́ ìṣòro púpọ̀. Ṣùgbọ́n bí ọmọ ọ̀hún yóò bá bá àwọn ọmọ míì pàdé níléèwé tàbí nínú àdúgbò tí wọ́n ó máa ròyìn bí bàbá àti ìyá wọn ṣe jẹ́ èèyàn dáadáa tó, kò sí bí ọmọ ọ̀hún ò ṣe ní padà máa rò ó pé ó ṣe jẹ́ èèyàn burúkú ni Ọlọ́run yàn ní bàbá tàbí ìyá fóun. Àwọn òbí míì kì í fi mọ lórí bàbá tàbí ìyá ọmọ tí ìpínyà ti wáyé láàrin wọn yìí. Òbí míì yóò máa sọ létí ọmọ pé gbogbo ọkùnrin ni ò dáa tàbí oró inú obìnrin ju oró inú ejò lọ. Ohun tí àwọn bàbá tàbí màmá yìí ò mọ̀ ni pé bí Ọlọ́run kékeré ni wọ́n rí lójú ọmọ wọn. Ohunkóhun tí wọ́n bá sì sọ sí wọn létí, pàápàá nígbà tí wọ́n wà ní kékeré, yóò sèso rẹpẹtẹ nínú ayé wọn. Àwọn ọmọ obìnrin tí ìyá wọn ń sọ fún láti kékeré pé ìkà làwọn ọkùnrin, bàbá tó bí i tó jẹ́ ọba gbogbo ọkùnrin ayé lójú ẹ̀ pàápàá ò sì yàtọ̀ nínú wọn. Púpọ̀ nínú àwọn ọmọ obìnrin yìí ní máa níṣòro pẹ̀lú ọkùnrin nínú àwùjọ. Òmíì yóò kàn tilẹ̀ kórìíra àwọn ọkùnrin láì nídìí kankan ju ohun tó gbọ́ látọ̀dọ̀ àwọn òbí rẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ló rí lọ́dọ̀ àwọn ọmọ ọkùnrin tí wọ́n ti ba ìyá tàbí bàbá ẹ̀ jẹ́ lójú ẹ̀. Nígbà tí ìyá bá ti sọ fún ọmọkùnrin pé ẹni ibi ni bàbá ẹ̀ tó jẹ́ ọba gbogbo ọkùnrin lójú ẹ̀, ta ló kù tí ọmọ ọ̀hún fẹ́ wò láwòkọ́ṣe fi di èèyàn dáadáa nínú àwùjọ? Tàbí tí wọ́n ti sọ fún un pé èèyàn yẹ̀yẹ́ ni ìyá ẹ̀ tó rí bí ọba gbogbo obìnrin ayé, obìnrin wo ló fẹ́ níyì lójú irú ọmọkùnrin bẹ́ẹ̀? Irú obìnrin tàbí ọkùnrin wo ni yóò wáá fẹ́ bá ẹni tó kà á sí ẹni yẹ̀yẹ́ ṣe láwùjọ? Ohun kejì tó tún ń ṣàkóbá fún àwọn ọmọ àdátọ́ tí wọ́n ń ya ìyàkuyà yìí ni rírí ara ẹni bí ẹni ẹ̀kọ́. Ọwọ́ àwọn òbí lèyí náà ti ń wá. Ohun tó burú ni kí ọmọ máa rò ó pé àwọn òbí ò fẹ́ òun tàbí ọ̀rọ̀ òun ò jẹ́ pàtàkì lọ́kàn wọn. Gẹ́gẹ́ bí a ṣe sọ pé àwọn òbí méjèèjì ní Ọlọ́run kékeré ọmọ, ọ̀rọ̀ dáadáa tàbí ọ̀rọ̀ burúkú tí wọ́n bá sọ sí i yóò wọ̀ ọ́ lọ́kàn ju ọ̀rọ̀ tí ẹnikẹ́ni lè sọ sí i lórí ilẹ̀ ayé lọ. Bí ọmọ bá ń gbọ́ pé nínú oyún ni bàbá ẹ̀ ti ní kí wọ́n lọ ṣẹ́yún ẹ̀ dànù, tàbí pé níṣe ni wọ́n ń kọ òun sílẹ̀ láti ilé kan sí òmíì, èyí nìkan lè da ọmọ lọ́nà rú kó má fẹ́ ṣe dáadáa nínú ayé. Torí gẹ́lẹ́ bí ọmọ ṣe ń rí ìbáwí lọ́dọ̀ òbí tó bá ṣe ohun tí ò dáa, bẹ́ẹ̀ náà ni yóò ṣe gbé ìwé èsì ìdánwò lọ bá wọn tó bá ṣe dáadáa níléèwé tàbí ó ṣe ohun dáadáa kan tó fẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ ìmóríyá fóun. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti sọ fún ọmọ ọ̀hún láti kékeré pé nínú oyún ni bàbá ẹ̀ ti kọ̀ ọ́ bí nǹkan ẹ̀gbin, ìyá tí ò bá sì tún wo èsì ìdánwò dáadáa tó gbé wálé pàápàá ò ráàyè wo àṣeyọrí ọmọ rẹ̀ débi tí yóò fi sọ̀rọ̀ ìmóríyá fún un. Kò sí bí ọmọ ọ̀hún ò ṣe ní gbé ìgbésí ayé aláìbìkítà, ìgbésí ayé kò sẹ́ni tí yóò wá mi bí mo bá sọnù, ìgbésí ayé kò sẹ́ni tí yóò dùn bí wọn ò bá ṣe dáadáa láyé. Nígbà míì ẹ̀wẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé kì í ṣe pé òbí kọ ọmọ lóòótọ́, kó jẹ́ pé ìyá tàbí bàbá ló parọ́ fọ́mọ kó lè kórìíra ìyá tàbí bàbá ẹ̀. Ohun tí àwọn òbí wọ̀nyí ò mọ̀ ni pé bí wọ́n bá ń sọ fọ́mọ pé kó kórìíra bàbá tàbí ìyá ẹ̀, bí ìgbà tí wọ́n ń sọ fún un pé kó kórìíra apá kan nínú ara rẹ̀ tàbí kó kórìíra ara rẹ̀ gan-an ni. Béèyàn bá sì kórìíra ara rẹ̀, báwo ni yóò ṣe ronú ire fúnra rẹ̀ tàbí ṣe rere nínú àwùjọ? Báwo wá làwọn èèyàn tó kù nínú àwùjọ ṣe fẹ́ fẹ́ràn ẹni tó kórìíra ara rẹ̀? Báwo ni wọ́n ṣe fẹ́ ro ire fún ẹni tí ò ro ire fún ara rẹ̀? Báwo sì ni wọ́n ṣe fẹ́ ṣe rere fún ẹni tí ò fẹ́ ṣe rere? Èyí ló ṣe ṣe pàtàkì kí òbí fi aáwọ̀ yòówù tó bá wà láàrin wọn mọ láàrin ara wọn. Kódà lẹ́yìn tí wọ́n bá kọ ara wọn, ẹ̀tọ́ ọmọ ni láti rí ìfẹ́ gbà lọ́dọ̀ àwọn méjèèjì gẹ́lẹ́ bí àwọn ọmọ tó wà nínú ilé tí tọkọ-tìyàwó jọ wà papọ̀. Òbí ò gbọdọ̀ pariwo mọ́ ara wọn débi tí wọ́n ò bá ara wọn jà lójú ọmọ. Ohun tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé kò sí bí wọn ò ṣe ní da ọmọ lórí rú, torí yóò ṣòro fún ọmọ láti gbè lẹ́yìn ẹnìkan nínú ẹni méjì tó nífẹ̀ẹ́ sí jùlọ. Bí ayé ọmọ ò bá dáa, kò gbọdọ̀ rí ìwà pálapàla lọ́wọ́ àwọn òbí ẹ̀ tàbí máa gbọ́ pé èèyàn pálapàla ni èyíkéyìí nínú àwọn òbí ẹ̀. Ṣáájú ẹnikẹ́ni lórí ilẹ̀ ayé, àwọn òbí méjèèjì ni ẹni àwòkọ́ṣe àkọ́kọ́ fọ́mọ. Lọ́pọ̀ ìgbà, dáadáa tàbí aburú tí ọmọ bá ń gbọ́ nípa àwọn òbí ẹ̀ máa ń lapa nínú ìrìn àjò ayé ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, dídá ọmọ tọ́ kìí ṣe ohun àpilẹ̀ṣe. Lọ́pọ̀ ìgbà, ọkọ tàbí ìyàwó ni yóò dágbére fáyé láìròtẹ́lẹ̀. Ìṣòro sì lè gbé ẹlòmíì lọ sínú àhámọ́ tàbí ọ̀nà jíjìn tí ò ní lè jẹ́ kó ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí òbí lórí ọmọ.
Èdè àìyedè tí ò ṣeé yanjú ni yóò bẹ́ sílẹ̀ láàrin tọkọ-tìyàwó míì tó jẹ́ pé kò sí ohun tó lè mú kí ẹnì kọ̀ọ̀kan wọn gbé ìgbé ayé àlàáfíà ju kí oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀ lọ. Ṣùgbọ́n èyí ò ní kí ọmọ tó ti ọwọ́ àwọn òbí báyìí jáde má ṣe rere bí wọ́n bá lè yẹra fún àwọn nǹkan tá a ṣàlàyé wọ̀nyí. A rí àwọn ọmọ tó jẹ́ pé òbí kan ṣoṣo ló tọ́ wọn tí wọ́n ya dáadáa sínú àwùjọ. A sì rí àwọn ọmọ tó jẹ́ pé òbí méjèèjì ló tọ́ wọn síbẹ̀ tí wọ́n di ìpátá. Nínú àwùjọ yìí kan náà la ti rí àwọn ọmọ òrukàn tó jẹ́ pé àwọn òbí wọn gan kọ́ ló tọ́ wọn, síbẹ̀ tí àwọn ọmọ ọ̀hún di ẹni pàtàkì tá a fi yangàn nínú àwùjọ. Èyí ni yóò sì máa darí wa lọ sínú kókó tí a ó máa sọ̀rọ̀ lé lórí nínú abala tó kàn, ìyẹn àwọn ọmọ òrukàn inú àwùjọ. Ẹ má gbàgbé pé gbọ̀ngàn tó ń ṣiṣẹ́ ìwádìí nípa owó orí àti ìdàgbàsókè orílẹ̀-èdè káàkiri àgbáyé, International Center for Tax Research and Development, ló ní Ìpàdé Ìlú TV. Àwọn sì ni wọ́n ń ṣe agbátẹrù gbogbo ètò inú ẹ̀ tí ẹ fi ń rí i wò nílé. Ẹ subscribe sí channel wa kí ẹ lè máa rí i ní gbogbo ìgbà tí a bá gbé ètò jáde. Ẹ like fídíò yìí kó lè túbọ̀ kan ọ̀pọ̀ èèyàn lára. Ẹ comment sábẹ́ ẹ̀ ká lè gbọ́ látọ̀dọ̀ yín. Bí fídíò yìí bá sì ṣe yín láǹfààní, ẹ fi ránṣẹ́ sáwọn èèyàn yín káàkiri àgbáyé ká lè jọ ṣètò ayé tó dáa ju bí a ṣe bá a lọ. Musa Babátúndé Kọ́gà lórúkọ mi. Ire o.
Ìpàdé ìlú yá.
Tiwa lórílẹ̀‐èdè yìí, àjọṣe wa ni.